Tẹ́niọlá Bello tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Obama. Ẹ tún lè pè mí ní Ìyá Bọ́lá Ahmed Tinubu, ààrẹ wa ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Kọ́lọ́run dẹ̀ máa jẹ́ kí ìgbà ẹ̀sán gbogbo tẹrú tọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Mo ní kí n wá pe àkíyèsí gbogbo ènìyàn pátápátá sí comedy fíìmù tí mo yà nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo ti yà ká tó dìbò, bẹ́ẹ̀ ni ó ti wá jáde ká tó dìbò. Ó wà lórí YouTube. Ìyá Tinubu ní title ẹ̀, Ìyá Tinubu. Bẹ́ẹ̀ ni, tẹ́bálẹ̀ mọ̀ Ìyá Tinubu, Ìyá Tinubu ló dúró yìí o. Ṣẹ́bẹ́ yìí náà rí bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe jọ mí dáadáa bí ìmú mi. Ẹ̀ part one and two ni. Ẹ lọ fojú yín ló ń jẹ. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ni wọ́n kópa nínú sinimá yìí. Sinimá yìí dùn, ó ní gbọ́gbọ́nú. Ìfà tẹ́ bá tẹ̀ kọ́kọ́ wò ó, bí ìgbà téèyàn kọ́kọ́ sọnù ni. Ó dìgbà tẹ́ bá wò ó dé parí kẹ́ ẹ tó mọ̀ wípé àyè nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Honestly, fíìmù yìí, iyọ̀ kì í yinra ẹ̀ lọ́bẹ̀. Ìyá Tinubu, iléeṣẹ́ Suntab ló ń tà á. Bẹ́ẹ̀ ni, ní Arena Shopping Complex lóṣòdì, iléeṣẹ́ Suntab ni ló ń tà á. Ó dẹ̀ tún wà lórí YouTube, Ìyá Tinubu. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti wò lórí YouTube. Ojú tẹ́ fi wò ó, ẹ ní fojú yẹn rí ibi. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ máa ra CD náà pátápátá pátápátá porogodo, ojú tẹ́ máa fi wo CD yẹn, ojú tẹ́ tún máa fi wò lórí YouTube, ojú yẹn kò ní fọ́, ẹ ní fojú yẹn rí ibi. Ọwọ́ tẹ́ máa fi rà, ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí. Gbogbo ilé tí CD Ìyá Tinubu bá wọ̀, ẹ ti ṣoríire. Ṣé mo pààrẹ àdìbò yan ni n téèyàn bá dẹ̀ fẹ́ ló máa sọ sínú ayé rẹ̀. Torí èmi ní ìgbàgbọ́ wípé ìjọba tuntun tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú yìí, àsìkò tèmi ni, ìgbà tèmi ni, á sọ èmi sówó, á sọ mí sọmọ, á sọ mí sáìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ẹ̀yin náà ń kọ́ bí mo ṣe wí yẹn náà ló máa jẹ́ fún gbogbo ẹ̀yin etí tó ń gbọ́ mi àti gbogbo etí tó ń wò mí pátápátá. Comedy fíìmù Ìyá Tinubu, àwọn òṣèré tó kópa ń bẹ̀ tí má ní kí n máa sọ, wọn ló ń kà: Bùkúnmi Adésínà, Rótìmí Sàlámì, Ayọ̀ọ́lá Ìyá Òkèlè, èrò pọ̀. Èmi Tẹ́niọlá Bello, Ìyá Obama gangan, mo kópa ń bẹ̀. Àwọn ọmọ tí mo bí pọ̀, wọ́n pọ̀. Èmi ni mo bí Àlàbí Pasuma, èmi ni mo bí Òṣùpá Sáyídì, èmi ni mo bí Àbáàsì Òbésèré, èmi ni mo bí Màláìkà. Bẹ́ẹ̀ ni, èmi ni mo bí Súlẹ̀ Àlàó Màláìkà. Àwọn ọmọ mi pọ̀ gan, àwọn ọmọ mi pọ̀ rẹpẹtẹ. GM Radio Lagos, Isaac Ọlájídé Lawal, ọmọ mi ni. Káyọ̀dé Adúmádéyín ní Radio Lagos, ọmọ mi ni. Gbogbo ọmọ tó bá ń ṣoríire, mi ni mo bí wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ lọ bá mi wo CD Ìyá Tinubu lórí YouTube, kẹ́dẹ̀ tún ra CD Ìyá Tinubu. Ilé tó bá wọ̀, ilé yẹn ò ní gbóná lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Wọn ò ní bọ́ bàtà fún sínú ilé yẹn. Mo nífẹ̀ẹ́ gbogbo yín gan. Tẹ́niọlá Bello, Ìyá Obama, lórí Radio Lagos 107.5 FM, ẹlẹ́rọ àmì títì àtúnṣe, alága àdúrà, alága ìjókòó náà o. Bẹ́ẹ̀ ni, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ fẹ́ ṣèpolówó lórí rédíò, àbẹ́ fẹ́ ṣègbéyàwó fáwọn ọmọ yín, owó wa ọ̀gá ni lára. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08032572011, 08032572011, àbí 09066196670, 09066196670. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so very much. I love you all. Mwah.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.